Àmọ́ abẹ́fẹ́ orí bi yà orí bi so ẹrù kà ó sì rí bi múlé sí àfààní ọ.
Wa'adatullahi fil
Madina tẹkilina. Madina tẹkilina tó wíwù wọ́n wá pé ẹ lọ mú ọ̀pọ̀lọ ẹ lé mú ni o, ẹ má ẹ bẹ bá bá ń bùbá tẹ bá mú kò ní jẹ ẹ lé mú bí n bá ń fò ìwọ náà máa lé. Bàbá wa kúgbà tó mu ó fò mu ni mọ́rìn mọ́rìn mu. Màá gbé káàdàlẹ̀ àádí.
Kádàlá àádí.
Wá dúró ọwọ́ àyẹ ẹnu ọ̀pọ̀lọ́ káàdàlẹ̀ àádí Ibrahim kọ̀jẹ́ ń gbádùn ọ̀pẹ̀nu ẹ̀dẹ́ ó tún yà.
Kádàlá àádí.
Sàká kọ̀jẹ́ ń gbádùn ọ̀yà ẹnu ẹ̀ ó wí kankan ó tún padé.
Kádàlá àádí.
Bàṣírù ọ̀jẹ̀ ń gbádùn nínú ẹbí ọ̀yànu ọ̀pọ̀lọ́ ó tún wí gangan ó tún padé.
Kádàlá àádí.
Ẹ̀yin tẹ́ kéwú ẹ̀kú yà.
Àwa ń jayé kálámù.
Ilé ẹ̀dìyà kò nà sí ra wa kálò àdáadáa. Àbádùrọ̀ ó bí àbẹ̀fẹ́ mo ní bóyá là á lọ lé lónìí. Ìtọ́jà ń wíbẹ̀ ọ̀tá yọ pé àwọn èèyàn ńlá tí ń wò lérí ìjòkó yìí ó sì pè wọ́n, wọ́n sì dá ọ lóhùn. Ó yẹ kéèyàn fọlá rẹ bẹ lọ́hùn. Àfáàlì Fúlàní sàn pé ẹ dúró náà o, tọ́ba tásìkò tẹ́ ẹ mọ̀ bọ̀ yín sọ fún yín. Mọ́nítọ̀ ọmọ ìyá mi nù yẹn ń dúró díẹ̀. Abádúró ńgbọ́ yìí sígínà làbá ń bọ̀ àmọ́ pé bá ti báyà yín ni. Ẹ̀yin àfa ọ̀dọ̀ yìí mo ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Anabiwa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Aranisẹ́ni anabi báwọn kan láyé bámúbámú ẹ̀gbọ́ ìbáṣe pàákú láyé ooo.
Àbábá Muhammadu. Àbábá Muhammadu. Ọ̀kẹ́ mẹ́fà lẹ́gbàjẹ́. Àwa ò bá kàlàyé máa. Tàwórẹ́tà tí Mùsá. Ìnjílà tí Ìsá. Sábúrà tù Dáúdà. Al-Qur'ani mọ̀sẹ́lá.
Anabi pọ̀ àbá àfọ̀mọ́mìnà Abul Qasim àfìjẹlẹ́rì wọ́n sì gbà fún ẹ̀yin àfa ẹ gbà fúnra yín, àwa àfa ẹjẹ́ gbà fúnra wa.
Sallallahu alayhi wa sallam.
Ntẹ̀ gbọ́ lẹ́nu Suleimana ẹ má wí fún Alifulani nbí nǹkan tí ń bàjẹ́ bọ̀ ni ẹ wá wà ní Muhammad
Sallallahu alayhi wa sallam.
Tani pé ńgbà náà kò ní burúburú kí bàbá ó pé ọ̀dọ̀wọ́ ọmọ òun lọ́rùn. Ẹ má wí bẹ́ẹ̀ mọ́, irọ́ ni, òwe tí ò ṣiṣẹ́ ni èèyàn wí bẹ́ẹ̀. Anabi Adama
Alayhi salatu wa salam.
òun lẹ́ni àkọ́kọ́ dá lẹ́yìn tẹ́ ẹ máa kúrọ́ fúnra yín, ẹ̀yin náà ẹ̀gbọ́n, ẹ̀yin tẹ́ ẹ ń pera yín lólógùn, ẹ̀yin náà kọ́kọ́ máa kí Ọlọ́run kẹ́ tó sà nífi máa jẹ́ wọ́n á ní ìbá kọ́dá ìbá ṣẹ̀dá láyé tàlàkọ́dá anabi Adama wọ́n jú bẹ́ẹ̀ yẹn nu ìbá ṣẹ̀dá òun ni Allah, òun ni kí ni ẹ̀yin jẹ́gun.
Allah.
Ẹ pé káwọn àdó òhún jà wọ́n ṣọ́ọ̀ṣì lọ.
Allah.
Ní tí wọ́n kọ́ wínú kún wọn tó sànkájọ yọ máa jẹ́ wọ́n ti júbẹ̀ èèyàn, wọ́n ti júbọ̀ Ọlọ́run. Anabi Adama làkọ́kọ́ dà.
Alayhi salatu wa salam.
Ọlọ́ni wa Adama, a'udhu billahi minash shaitanir rajim, bismillahir rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ẹ bá wa parí ẹ.
بسم الله الرحمن الرحيم.
Adama ni mo kọ́kọ́ dá. Nígbà mo dá Adama kí n sì tó dá, mo seek advice èmi Ọlọ́run general kí n dá nàbí Adama kí n má gba advice lọ́wọ́ ẹnìkankan, èmi Ọlọ́run kápẹ́. Àmọ́ mo fi ọjẹ́ kọ́ fáyé Alifulani mawani inni jailun fil ardi khalifa qalu ataj'alu fiha man yufsidu fiha wa yasfiku dima wa nahnu nusabbihu bihamdika wa nuqaddisu laka qala inni a'lamu ma la ta'lamuna.
وإذ قال ربك للملائكة.
Ìwà Nabi Muhammad Ìgbà tọ́lọ́wọ́n ọba rẹ̀ ti ń sọ fáwọn màláyíkà.
Sallallahu alayhi wa sallam. إني
Èmi Ọlọ́run ọba rẹ̀.
جاعل
Mo fẹ́ jẹ.
في الأرض.
Sórí ilẹ̀ ẹlẹ̀.
خليفة.
Mágàjì kan Ọlọ́run wá ṣe ní khalifatan, Ọlọ́run ò pé khalifata.
Allah.
Khalifatan, mágàjì kan mo fẹ́ jẹ́ sórí ilẹ̀.
قالوا.
Àwọn màláíkà wá wojú ara wọn, ẹ̀gbọ́n tí wọ́n wí jẹ́nẹ́rà.
أتجعل فيها.
Wọ́n rí wọ́n ọlọ́wọ́ ọ̀fẹ́ dá.
من يفسد فيها.
Ẹ̀yin tó sòdì, mo kí gbogbo yín lóṣòdì, ẹ̀rí àtẹ̀já lóbi ìyá Ọlọ́run ọ̀fẹ́ ṣe síbẹ̀.
من يفسد فيها.
Ẹni tí ọmọ ṣèbàjẹ́ ń bẹ̀ ni wọ́n Ọlọ́run fẹ́ dá yìí, ǹjẹ́ Ọlọ́run fẹ́ dá ìdánù bá tọ́lọ́run fẹ́ dá wẹ̀ dá yìí. Mo wá bí ẹ̀yin ìjẹ́gun, à ń ṣèbàjẹ́ àbá ṣèbàjẹ́ láyé.
أتجعل فيها من يفسد فيها.
Ìwọ Ọlọ́run ọ̀fẹ́ dẹ́ni tí ọmọ ṣèbàjẹ́ láyé síbẹ̀ nù. Kọ́dà ìbàjẹ́ nìkan kọ́ rárá.
ويسفك الدماء.
Ìtàkùrẹ̀ Wọ́n tún máa dẹ̀jẹ̀ lẹ̀.
أكرمك الله.
Àmàlàíkà wa dákẹ́. Wọ́n ní àmọ́ àwàdé.
ونحن نسبح بحمدك.
General wa nahnu nusabbihu bihamdik. Àmọ́ wọ́n Ọlọ́run nítorí wáyé àwa ń tiwa nusabbihu bihamdik wa nuqaddis lak. A máa fọwọ́ Ọlọ́run mọ́, a máa yìn ọ́ lógo. A ní fi wọ́ Ọlọ́run lẹ̀. Ọlọ́run ti gbọ́n tí wọ́n wí, Ọlọ́run rí pé wọ́n kì í ta ọmọ ànábì Ádámà. Ọlọ́run wá dá wọn lóhùn.
قال إني أعلم ما لا تعلمون.
Ìlọrin, ẹ̀yin ìjẹgun, Ìlọrin yá ìpúpọ̀ ń pa kéwú. Ọmọ ẹgbẹ́ Ìlọrin bá ti ní kálá inni a'lamu ma la ta'lamuna. Àwọn àjọ gbé lọ́rẹ̀ jáwó bóyá wọ́n lè síbẹ̀ ni.
قال إني أعلم ما لا تعلمون.
La ilaha illallah. Afábàrà omi sáàsì lọ níyìn lónìí. À ń gbádùn Àlùkùránì yìí báyìí. Ọlọ́wọ́ lẹ́yìn màláíkà èmi ló yé sí. Inni a'lamu ma la ta'lamuna. Ntẹ́ ma alifulani ọlọ́lẹ́yìn màláíkà ntẹ́ ma èmi Ọlọ́run ni mo ma. Ẹ òbí àwọn abáyé dé. Ní kèé burúburú kí bàbá ó kọ́ dọ̀wọ́ ọmọ ta ló wí bẹ́ẹ̀? Ọ̀rọ̀ tí ọ̀dá ni. Ọlọ́run wa nàbí Ádámà sìkúni anta wa zawjukal janna fakula minha ragadan haythu shi'tuma àmọ́ wala tagraba hazi shajara. Ẹ wọ́n lọ́hùn ọ̀dà kẹ́ni.
سكن أنت وزوجك الجنة.
Dúró mbẹ àṣẹ sìkúni anta wa zawjukal janna. Àwọn kàdìríyà tí ń bẹ ládùúgbò tá a wáyìí, ọlọ́wọ̀n níjọ́rọ̀ yóò dàrú.
آمين.
Ọlá Sheikh Abdulkadir kadasallahu sirrahu.
آمين.
Ẹ̀yin Tìjàníyà mo kí ńlá kúrò adúlẹ̀ lè ṣókìnà lè Tìjàní láyé bagi lè lábìbí yusuri bí wìrì di Tìjàní yasun khairal anami masa ala Tìjàní aláfàlùsí bí máwù tàbí bí hu bí Tìjàní dàásàbílà rashadi fanima shehu Tijani alábàlùsí bíi máa wò tàbùdùmíhù bí Tijani dàásàbílà rashadi fanima shehu Tijani. Mọ̀kẹ́yìn Tijaniya ń bọ̀ ń bẹ̀ àbáyé wọlé. Ẹ̀yin Tìjàníyà tí ń bẹ ní Jẹgun mo kì í ọlá Sheikh Ibrahim Aniyas.
رضي الله تعالى عنه.
Ọlọ́wọ̀n ní dọ̀rọ̀ yín rú.
آمين.
Bàbá wa nù ni ọlọ́wọ̀n ní dọ̀rọ̀ yín rú. Sìkúnni anta àṣẹ ìtakùrẹ̀ bá a bá fẹ́ bí sìkúnni bàtìní lọ́dọ̀ wọn nù ni.
Bẹ́ẹ̀ni.
Àwọn wọn mọ bàtìní, èmi ọmọ zọ ìlú nìkan mọ̀ mọ̀, àmọ́ ìyí ọ̀ gbọ́ lọ́dọ̀ wọn. Àṣẹ sìkúnni anta wọ́sọ̀ ojú kàlìjánà, ìwọ Ádámà o máa gbé ọgbà àlìjánà ìwọ àtìyàwó rẹ. Àsọtúnú ìtumọ̀ mi wàláhì ọ̀dọ̀ kan náà Tìjàníyà mo ti gbọ́, ó sì ní mímọ̀. Onísìnkú ní àǹtà wàzà ojú kálí jánà. Ìwọ ọkùnrin bọ́ ọ bá fẹ́ yàwó àtọ́jú tí ó jẹ ni.
Allahu akbar.
Níbi ọkùnrin ò tí ní láti jẹ́ nàìjíríà kìámọ́, ọ̀fẹ́ ìyàwó òsì máa ti ń jẹ òfin lówó kankan, ń tún wá ń ṣe ẹ̀fọ́. O kò ní kílọ̀bù yín láago 9:30 alẹ́ kó o tó délé